Ọmọ Ọlọ́run yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sílẹ̀ ó yá o.
Orí Ọlọ́run, tó bá mọ orí Ọlọ́run,
Ó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀
ó yá.
DIG wa náà ó ti rà àánú Ọlọ́run ọba gbà ó, ó ti rà àánú Ọlọ́run ọba gbà ó, ó ti rójú rere Ọlọ́run o, ó rójú rere Ọlọ́run ọba. Dọ́lì, ìwọ náà wà á rójú rere Ọlọ́run ọba o, wà á rà àánú Ọlọ́run gbà ó. Ìwọ tó bá mọ rere Ọlọ́run o, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sílẹ̀ ó yá o.
Orí Ọlọ́run, tó bá mọ orí Ọlọ́run,
Ó tún kẹ̀kẹ́
ìjọ sílẹ̀ ó yá.
Òwúrọ̀ fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájọ́ òǹkì.
Ọmọ ẹ̀mí fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájọ́ òǹkì.
Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájọ́ òǹkì.
Ìjọba fẹ́ ṣègbéyàwó ọmọ.
Báwo ló ti rájò?
Kí ẹ mọ sáyà dìde ńlẹ̀ kó mú jòrò rẹ̀ ìjọ́gẹ́.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọ̀gẹ́.
Àní kí ẹ mọ sáyà dìde ńlẹ̀ kó mú jòrò rẹ̀ ìjọ́gẹ́ o.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọ̀gẹ́.
Ọ̀dà àbọ̀jà o, ọ̀dà àbọ̀jà o, kádẹ ìmújọ ẹ̀ tó kù, ó di ìbálẹ̀ balẹ̀.
Ó dà bọ́jà o.
Kádẹ ìmújọ ẹ̀ tó kù, ó di ìbálẹ̀ balẹ̀.
Ó dà bọ́jà o.
Àìmújọ ẹ̀ tó kù, ó di ìbálẹ̀ balẹ̀ o.
Ó dà bọ́jà o.
Bàràbá ni mí kókó Àyìndé máa fẹjọ́ sùn pásítọ̀.
Ó dà bọ́jà o.
Bàràbá nìyẹn kókó ọ̀rẹ́ mi, má ṣiyè méjì, ìwọ náà pàkópọ̀. Kò fẹjọ́ sùn pásítọ̀.
Ó di Jẹ́nẹ́sì.
Bí n bá ṣe báyìí o,
Ara mi dá.
tí fi dé Genesis, tí n bá ṣe báyìí o.
Ara mi dá.
Ìwọ tó gbé gbogbo àánú ẹ débí, tó gbé gbogbo ìbéèrè ẹ débí, tó gbé gbogbo ìpaláyà débí, èèyàn kan kúka sí ẹ o, ó ní wàá rí o, ó fi tiẹ̀ fún Jésù, ó fi fọlọ́run ọba o, ó gbé débí, ó gbàdúrà, ó.